Káàbọ̀ padà sórí ètò wa Miliki Express náà la wà. Fún gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa bẹ̀rẹ̀ ètò yìí, àdúpẹ́ lọ́wọ́ yín. Mo lérò wípé ẹ ti rí nǹkan kan mú tàbí nǹkan méjì lórí pé bá ṣe lè better relationships wa. Nǹkan tó ṣẹlẹ̀ ní 2015, pàápàá jùlọ láàrin industry wa, òun la ṣe sọ́tàn yẹn. Àmọ́ Mr. Bode, in summary, lákòótán, kí ni káwọn èèyàn work towards lórí relationship fún ọdún 2016?
Yorùbá máa ń pòwe kan, wọ́n ní kó dùn kó pọ̀, kó pẹ́.
kó pọ̀,
Wọ́n dẹ̀ ní tí iṣu ẹni bá ta, A máa Ẹ̀hẹ́, a máa ń fọwọ́ bò jẹ ni.
àdọ́wọ́ bòjẹ́. Wizkid kọ́ lórin.
Ṣe rí nǹkan tí èèyàn bá fi pamọ́ ló máa ń níyì, ló dẹ̀ máa ń tọ́jọ́. Ẹ má bínú pé owó yẹn pọ̀ o.
Oh, is allowed.
Yes, torí kò ṣe gbogbo aláǹgbá tó ní inú oorun, kì í dẹ́ ṣe gbogbo èèyàn tó ń báyàn fẹ́ yín náà.
dákùndélẹ̀ Gbogbo aláǹgbá tó dakùn délẹ̀ nínú oorun, kì í ṣe pé gbogbo wọn
Kì í ṣe gbogbo wọn, kì í ṣe gbogbo wọn nínú oorun. That's one. Kì í dẹ́ ṣe gbogbo èèyàn tó báyàn fẹ́ yín náà.
Yes, exactly, inú ẹ̀ dùn sí yàn.
Nínú ẹ̀ dùn sí yàn. So ìgbìyànjú tèmi máa jẹ́ pé nínú industry wa o, if you have something growing láàrin ìwọ àti ọkùnrin, try as much as possible láti nurture ẹ̀ nínú ilé náà kó tó di pé ẹ̀sẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní máa fi ṣe selfie lórí Instagram àti kíní káàkiri.
Selfie yẹn dẹ̀ làwọn ayé máa ń kojú bọ̀. Wọ́n bá ti rí sẹ́yìn, máa kàn gbé gbẹngbẹngbẹngbẹngbẹ.
Because automatically, the way bí industry wa ṣe rí nsìn, tí àwọn èèyàn bá rí àwọn èèyàn tó ń fẹ́ra wọn, wọn kàn wò pé àwọn eléyìí fún wọn lọ́dún kan, wọn á tó.
It's normal. Bóyá ẹnu ayé gan pẹ̀lú nǹkan tó ń jẹ́ káwọn èèyàn divorce.
Exactly. Wọ́n ní ẹnu èèyàn, ohun èèyàn lóhun Ọlọ́run.
náà lóhun Ọlọ́run.
So my advice will basically be that if you have something good going between ọkùnrin àti obìnrin, ẹ try àti pamọ́ for a while, because if I'm going to make another reference, ìjà Tony Payne àti Nice, media ló dàrú.
Nice. Ẹ̀yin lẹ dàrú.
No, ẹ̀yin ni media.
Táwọn jẹ́ àwa ó dẹ̀ sọ pé àwa la dàrú.
Àwa media ló dàrú.
Lọ́nà wo?
Wọ́n ti fẹ́ lójú jù.
Àwọn gan kojú ara wọn bọ̀tà.
Nǹkan tí mò ń sọ náà nìyẹn.
Wọ́n gbé life ara wọn síta. So media náà wá wò wọ́n, á sọ wọ́n di chess pé ok, èyí jẹ, èyí ò jẹ, tá bá síbi rugged man, this, that, that.
Atọ́kùn. Atọ́kùn, ẹnìkan sọ̀rọ̀ kan lọ́jọ́ kan.
Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní- Ó pé ńlá wí.
Èèyàn mímọ̀ ni, òṣèré ni. So ẹnìkan kí, so apparently he wasn't in a good mood. So ìgbà tó máa dẹ́ni yẹn lóhùn, ó kanra. Ẹni tó wá kanra mọ́ yẹn wá pèdè kan pé, "Ah, àǹtí, tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ gbéra yín láyé lọ́wọ́, ẹ bá ti lọ wáṣẹ́ sí bank. Iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, ẹ ti di èèyàn àwa èèyàn. Kò sígbà tá a máa rí yín tá kí yín."
Tá ní kí yín, tá ní yọ̀ mọ́ yín.
Ṣẹ́gẹ́tì kan tí mò ń sọ. So téèyàn bá ti di èèyàn tó yẹ pé mọ̀lúmọ̀ọ́ká, ó ti ìlú mọ̀ọ́ká, ó ti gbé rẹ̀ sáyé lọ́wọ́ bí èèyàn bí irú ẹ̀yin báyìí.
ìlú mọ̀ọ́ká, tiwa báyìí. Tiwa.
So automatically it still boils down to the fact that tí nǹkan kan bá ń ṣẹlẹ̀ inú tó ń dùn wá nínú, ẹ jẹ́ ká fi sábẹ́ aṣọ díẹ̀, ká dẹ̀ rọra máa jẹ́ díẹ̀ díẹ̀.
Ọ̀pọ̀ aláǹgbàdà kúndélẹ̀, a ò mọ̀ èyí tí inú run wá. Ayé ò fẹ́ o, ènìyàn ò fẹ́, ènìyàn ò fẹ́ ká gbẹ́rù lórí rárá, orí ẹni ní bá ní gbé. Opinion tèmi lọ́dún 2016, ẹ jẹ́ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín pé a pè yín sórí ètò ẹ̀dẹ̀ wa. Tẹ́ bá Google, Google ló ń pè ṣáàbí Google, Google, ok, ìgojú ni Google, ti íńtánẹ́ẹ̀tì ni Google.
Google.
Google, Google, Google. Tẹ́ bá Google Bọ̀dé Ọ̀nàdẹ́kọ̀, apẹ́lẹ̀ máa bá wọn bẹ iṣẹ́ ọwọ́ wọn, gbogbo nǹkan tí tó fi láì fún wọn ṣe ẹ̀rí bẹ̀ bọ́ ẹ̀kọ́ ní rí bóyá wọ́n fẹ́ yàwó àbí wọ́n bímọ, but wọ́n ń ṣàgọ̀. I know that one for a fact. Afẹ́fẹ́ àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín pé a pè yín sórí ètò ẹ̀dẹ̀ wa. Ẹ̀yin náà ní ètò kan lẹ́nu ọjọ́ mẹ́ta, ẹ̀tẹ̀ sọ̀rọ̀ cheating. À á sì wá sọ̀rọ̀ yẹn torí ọ̀rọ̀ cheating tẹ́ ẹ sọ tẹ́ ẹ kankan mọ́ mọ́ pé ibi tó ń bá bọ̀ nìyẹn.
Àti tó bá di time yẹn.
Men cheat, women cheat, there's a cheater and there's a cheatee. Opinion tèmi lórí ọdún 2016 fún gbogbo àwọn èèyàn pátápátá, gẹ́gẹ́ bí àlejò wa ṣe sọ, bíṣu ẹni bá ta à ń dọwọ́ bò ní, má ṣe lóògùn mámọ̀ ní tó o bá fẹ́ kéèyàn mọ̀ kán bẹ́ẹ̀ kojú bọ̀ kán bẹ́ẹ̀ fẹ́ lójú ẹlòmíì. Ibi inú dídùn lóòótọ́, inú dídùn ló mórí yá. Wọn á ya picture, wọn á ya selfie, wọn á gbé sórí Instagram. Ẹ ti gbà yé pé tójú méjì, ojú mẹ́ta, ojú mẹ́rin, ojú mẹ́wàá, 20 ojú, 30 ojú tán bá ti rí, ó ti di nǹkan tí gbogbo ayé ti mọ̀. Ẹni tó o bá fẹ́ kán rí mọ́ ẹ, má rìn bèbè ẹ̀ débi tó yẹ pé bóyá nǹkan kan máa pa yín pọ̀ tí àwọn ayé á máa gbé story kò dáa. Àmọ́ lọ́dún 2016 náà, fún gbogbo àwọn fans wa, àwọn tí wọ́n ń wo iṣẹ́ àwa òṣèré lápapọ̀ nínú industry, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin fans wa, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin olólùfẹ́ àwa sọ̀rọ̀sọ̀rọ̀ lórí amóhùnmáwòrán, ẹ̀yin olólùfẹ́ àwa tí à ń act film, ẹ má máa bu ẹnu àtẹ́ lu nǹkan tá a bá ń ṣe. Gẹ́gẹ́ bá àlejò mi ṣe sọ, wọ́n ní ohun èèyàn òun ló wọn lọ. Bẹ́yìn bá sọ pé kò dáa, títàn náà sọ pé kò dáa, títí bí náà sọ pé kò dáa, ẹ jọ̀ọ́, báwo ló ṣe máa dáa?
Kò lè dáa tó bá yẹ ẹni kò dá náà ni, kò lè dá náà ni. Àmọ́ tá a bá ti ẹ̀ ń wò pé ẹni báyìí àtẹni báyìí jà, ìwọ ọlọ́ bá wọn parí ìjà wọn, kìnnìkan kìnnìkan, ẹ jẹ́ ká máa gbàdúrà fún wọn. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lórí ọ̀rọ̀ relationship wa. Iye tó kan gbá àti iye tó kan àwo òun láti san yẹn. Ẹ àmọ́ àlejò mi, Mr. Bọ̀dé Ọ̀nàdé, high five. Kí ni ká máa expect látọwọ́ ẹ̀yin content providers, ẹ̀yin tẹ́ ń gbé ọ̀rọ̀ sáfẹ́fẹ́, tẹ́ ń gbé shows sáfẹ́fẹ́ táwọn èèyàn ń wò yín? Kí ni ká máa retí lọ́dún 2016? A mọ̀ pé ní last year àwọn nǹkan kan wà tó kù díẹ̀ káàtó bí àwọn olómi ọbẹ̀ package. Báwo la ṣe fẹ́ jẹ́ kí omi ọbẹ̀ yẹn di ẹ̀fọ́?
Ẹ bẹ́ẹ̀ ni, ṣé mo pé iṣẹ́ content provision yìí náà ó ti wá yàtọ̀.
Lóòótọ́.
Gẹ́gẹ́ bí mi ṣe máa ń sọ pé ó máa dé level kan tó yẹ pé ẹni tí content ẹ̀ ò bá dá lójú kò ní lè dúró
Kò ní lè dúró nínú industry.
So basically, I feel pẹ̀lú àwọn nǹkan tí àwa ń ṣe àtàwọn nǹkan tá à ń ráwọn ẹlòmíì náà tó ń ṣe, improvement púpọ̀ ti dé, and I feel seriously that in 2016 àwọn nǹkan táwọn èèyàn máa rí wò lórí afẹ́fẹ́ á jẹ́ àwọn iṣẹ́ tó jiná, tó ti gbélẹ̀ sí dáadáa, tó dẹ̀ máa tó máa dùn.
tó confirm, tí Èlò ti dùn, ọwọ́ ti ẹ̀hẹ́n, everything ti wà. Ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin wa lórí ètò Miliki Express, níbi tí a máa fi àdàgbé ètò rọ̀ sí òun lélẹ̀. Àmọ́ mi ì ní lọ láì dúpẹ́ lọ́wọ́ Alhaja 1010, Alhaja Bọ́láńlé Akínjọbí. Wọ́n wà lára àwọn major sponsors ètò Miliki Express ti Dámilọ́lá Bánirẹ́ fún ti ọdún 2015. Bẹ́ẹ̀ ni Alhaja dẹ̀ sọ fún wa wípé ìlera wa òun náà ló jẹ àwọn lógún, nítorí àwọn ṣe fún wa ní herbal cleanser. Yes, is NAFDAC certified. N tí ò bá èmi ò ń bá wọn hìrà tí ò lọ́mọ nú, n tí ò dá mi ò ní ṣe, ẹ mọ́ bínú, orúkọ tèmi important. Àmọ́ Alájà ti fún wa ní herbal cleanser pé gbogbo àwa tá à ń jẹ nǹkan tí ó wù wá jẹ, a lè sọ pé à ń jẹjẹkújẹ, n tó wọn ọmọ jẹ kò gbúdọ̀ rún ọmọ nínú, but tí nǹkan tó wù ọmọ jẹ tó bá ti rún ọmọ nínú, of course herbal cleanser wà fún wa. Fún èèyàn méje àkọ́kọ́, púpọ̀ nínú yín ni notepad ṣì wà lọ́wọ́ mi. Tẹ́ bá rí bẹ́ẹ̀ ṣe lè gbá ẹ̀jọ̀ notepad, àkàrà notepad látọwọ́ Roland ó wà lọ́wọ́ mi. Eléyìí náà ti dé. Alájà ló ní ká fún àwọn olólùfẹ́ àwọn tí wọ́n ti wo ètò wọn, tí wọ́n ti gbọ́ wọn. Ẹ lè lọ sórí www.facebook.com/ìyáàfin onímìlíkì lórí Facebook, tàbí Miliki Express page wa lórí Facebook, tàbí kẹ́ pè mí. Ẹni méje náà lọ fún mi. Ẹni méje àkọ́kọ́ tó bá wo ètò yìí, tó bá kọ́kọ́ pè mí, àwọn kan send text sí mi níjọ́ kìíní àná pé àwọn làwọn kọ́kọ́ pè. Ẹni tí mo bá kọ́kọ́ bá sọ̀rọ̀, èèyàn méje àkọ́kọ́ tí mo bá kọ́kọ́ bá sọ̀rọ̀, tẹ́ bá ní ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ lẹ́kọ̀ọ́ tí wọ́n lè bá yín gba herbal cleanser yìí, bẹ́ẹ̀ ni ẹ wá gbà. Ẹ lè pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08025633535, 08025633535. Alhaja Bọ́láńlé Akínjọbí, gbogbo nǹkan tí ó bá ìlera wa òun ló jẹ wá lógún. Orúkọ tèmi ò yípadà, Olúwadámilọ́lá Ọmọbánirẹ́. Ká fi ire àti ìdùnnú àti ayọ̀ ká fi pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ọdún 2016 lélẹ̀, leave trash for lọ́mà.